Ẹ̀yin olóṣèlú South West, especially Baba Tinubu and the governors in South West, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, kí ni Sunday Igboho sì ń ṣe lẹ́yìn odi? No, I am just asking you. Mo wà lórí ètò. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ lóṣèlú, ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn olóṣèlú South West. Eléyìí mo fẹ́ fi ṣe ìkágbá ni. Kí ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí ló sì ń ṣe lẹ́yìn odi? We need to ask you. Ẹ má yẹ ká dákẹ́ o. Please, ẹ má jẹ́ kí ṣe kí ni ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká wò pé ká máa sọ topic míì lọ, because ó dàbí ẹni pé nísìn many people á sọ̀rọ̀ nípa olóyè Sunday Àdìsá mọ́. Kí ló sì ń ṣe lẹ́yìn odi? Ṣé mo ṣe wà ní live ṣá? Ṣé mo ṣe wà ní live? Southwest governors, Nigeria politicians. No, I tẹ̀sán pé Nigeria politicians, all the Southwest governors, Babájídé Sanwó-Olú, Governor Ṣèyí Mákindé, Governor Dàpọ̀ Abíọ́dún, Governor Adeleke Jackson, Governor Ayédátiwa, tálẹ́ nìkẹ́ tálẹ́ ní Ṣèyí Mákindé, Akéré Múlá Akérédolú, Lọ́nfọ̀nká Akérédolú, Ṣèyí Mákindé, Dàpọ̀ Abíọ́dún, all the six Southwest governors. Baba Tinubu, President Bola Ahmed Tinubu, mo ń pass question yìí sí yín àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí pátápátá pátápátá. Olóyè Sunday Igboho rán mi sí yín o. Olóyè Sunday Igboho rán mi sí yín rárá àtọ́, ṣùgbọ́n àríṣe láríkà, àríkà bàbá ìrègùn. Mo kàn fẹ́ bi yín, kí ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí ni nǹkan tó sì ń ṣe lẹ́yìn odi láti 2021 tí Buhari ti ní kán lọ pamọ́lé July 1st, tọ́lọ́run ti ṣe, tọ́lọ́run ti là á? Kí ni ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀ tí ò ṣe gbọ́dọ̀ wọ̀lú wá? Ó wálé wá ṣòkú ìyá ẹ̀ gan-an, ó tún kò lè fún yín. Tó yẹ kí Sunday Igboho kò lè fún yín ṣá? Kí ni ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣe? Because sometimes tí n bá sùn, tí n bá wà nílé ńgbà mi, tí n bá sùn, tí n bá jí, máa máa rò ní pé àá, ṣé máa yóò ní padà sẹ́nu business tiẹ̀ ni? Nǹkan tó ń pè fún yìí, ṣé bàbá Tinubu, bàbá Tinubu, ẹ má bínú sá o, tọmọdé wọn ò bá bá ìtàn máa bá àrọ́bá. 1997 wọ́n lè má tí ì bí àwa. 1997 bóyá wọn ò tí ì bí mi. Ẹ̀yin náà sọ pé ẹ believe in one Nigeria. Ẹ̀yin náà dìde. Ohun tí Sunday Igboho sọ yìí, ẹ̀yin náà sọ wípé Yorùbá a lè gbèjà ara wa, a ti tó dá dúró. Bàbá Tinubu, how come nígbà tẹ́ ẹ sá kúrò lé, tẹ́ ẹ sá lọ sẹ́yìn odi, because ẹ̀yin náà sá kúrò lé, ẹ sá lọ sí ẹ̀yìn odi bí Sunday Igboho ṣe sá lọ yìí? Bàbá Tinubu, how many years after tẹ́ ẹ sá kúrò lé, tẹ́ ẹ sá lọ sí ẹ̀yìn odi, ẹ padà wá 1999, ẹ dẹ̀ di governor of Lagos State? Tí ọmọdé ò bá bá ìtàn, ó máa bá àròbá. Kí ni Sunday Igboho sì ń ṣe lẹ́yìn odi? Mi rí comment section, mi rí comment in comment section. Ṣé ká dákẹ́ ká má sọ̀rọ̀ nípa Àdìsá mọ́? Ṣé ká dákẹ́ ká má sọ̀rọ̀ nípa Sunday Igboho mọ́?
Many of you tẹ̀ sì fi ń ṣe ẹ̀mí ní Nàìjíríà yẹn, even ẹ̀yin governors, Yorùbá Nation tí Sunday Ìgbòho pariwo ni. Bàbá Tinubu, ẹ̀yin náà sá kúrò nígbà tó fẹ́ pa yín, ẹ dẹ̀ padà sáde. Wọ́n fi governor, wọ́n fi tù yín lójú. Àwa insist pé Yorùbá Nation la fẹ́, we are not going back. Ẹlẹ́dẹ̀ wa máa dí Ọ̀yọ́, ariwo kan lè pọ̀ ni, because Nigeria ti finish. 25 years ago tẹ́yìn sọ pé Yorùbá Nation lẹ fẹ́ yẹn, wípé Yorùbá lè dá dúró yẹn, Nàìjíríà wọ́n sì ń pàṣẹ ẹ̀ ní. Nísìn, aṣọ Nàìjíríà ti dá, àkísà Nàìjíríà ti dágbére fún àtàn, igba abẹ́rẹ́ ò lè dá dúró. Despite all your efforts, gbogbo tẹ́ ń ṣe, tẹ́ ń tiraka, tẹ́ ń gbìyànjú wípé kẹlẹ̀ bá fi ẹ̀bà, ẹ̀ ń fi ẹ̀bà lẹ Nàìjíríà papọ̀, Nàìjíríà, ẹ̀ ń fi ẹ̀bà lẹ bíríkì, ẹ̀bà lẹ fi ń lẹ blocks papọ̀, cement gan ò lè mú Nàìjíríà dání mọ́. Èyí wá lọ ra ẹ̀bà, ẹ fi ń lẹ̀. Bàbá Tinubu, if tí ẹ̀yin bá lè sá lọ tẹ́lẹ̀ tó sáde padà, kí ni Sunday Ìgbòho sì ṣe lẹ́yìn odi? Kí ni Májàsọ́lá Ìgbòho sì ṣe lẹ́yìn odi? Why tí ẹ release ẹ, but ẹ lè sáré release Bódèjọ? Ìkànnì yín o. Ẹ̀gbọ́n tó bá dàsìkò kémi kẹ́ ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, máa pè yín lẹ́yìn bàbá wa. Ṣùgbọ́n tó bá di ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho ṣá, ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ mọ̀bí tó máa, èmi fẹ́ra mi mọ̀bí tó máa ń bọ́ sí lára, ara máa ń kan mi nì náà kàn bẹ́ẹ̀ máa bí mi ni. Kò ní bí ṣe lè máa pọ́n yín dé tó àwọn bàbá wa o, ẹ̀yin bàbá wa o, ẹ̀yin bàbá wa o. Tó bá ti di pé mo rántí pé Sunday Ìgbòho ó sì wà lẹ́yìn odi despite gbogbo nǹkan tó lose, including the golden price tí kò lè fi owó rà, the most precious thing to ọmọláyé òun ni ìyá. Lórí struggle ni ìyá yẹn kú sí. Nigeria government, ẹ̀yin lẹ pàyà Sunday, ẹ̀yin lẹ ikú ọmọ ló máa ń payé talẹ̀, ẹ̀yin lẹ pa ìyá Májàsọ́lá Ìgbòho Òòṣà. Ẹ̀dẹ̀ mọ́ra yín. Bàbá Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, bàbá Àwùjalẹ̀, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá, mò ń bí ẹ bá mi share fídíò yìí. Tẹ bá fẹ́ gé, ẹ gé, ẹ gé, ẹ fi sórí platforms yín, ẹ fi sórí Facebook, ẹ fi sórí YouTube yín, ẹ gé. Ẹni mò ń bè lọ́wọ́ bàbá Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, Aláké of Ẹ̀gbáland, Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Oníkẹ́tù of Kẹ́tù, Tìmì of Ẹdẹ, Gbọ́ǹkà Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin ọba pátápátá ní ilẹ̀ Yorùbá àtẹ̀kìtì tẹ̀dé àbí kí ló pọ̀ ọba àtẹ̀kìtì, gbogbo ẹ̀yin ọba pátá nílẹ̀ Yorùbá. Yorùbá Wuyì lórúkọ mi ní èyí ní 20th of June 2024. Mo ń béèrè lọ́wọ́ yín, I am passing this to you. Kí ni Sunday Ìgbòho sì ṣe ní ẹ̀yìn odi láti July 1st tí Buhari ti ní kó lọ pa? Ọmọ Yorùbá ló wà lórí oyè nísìn, ẹ̀ẹ́dẹ̀ rí Sunday Ìgbòho release. Ẹ ṣàlàyé kí ni Sunday Ìgbòho kò tí kò yé mi, because bí ṣe ń sọ̀rọ̀ yìí, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, I don't know, mi ìmọ̀ bí tó bọ́ sí lára mi fún yín. Ìwà ìnítìjú gbáà pátápátá lẹ̀ ń wù. Ẹ̀yin professors ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, lọ́ba lọ́ba, lóyè lóyè, lálágbára lálágbára ní politicians, from the smallest level into the highest level tó jẹ́ bàbá Tinubu lókè lọ́hùn, ẹ release Bódéjọ. Sunday Ìgbòho ó ṣe ráyè lásán, kò sí èèyàn kankan tó ṣe ṣe. Sunday Ìgbòho ò dá uniform fún anybody. Bódéjọ ó dá uniform, ó tẹ ojú yín mọ́lẹ̀. Nàìjíríà sójà di méjì, Nigeria police di méjì. Ó dá security tiẹ̀ lẹ̀, ó dá aṣọ fún wọn, ó fún wọn ní uniform, and you are quickly to release Bódéjọ. Ẹ ń tẹ̀ wá lójúmọ́lẹ̀ o. Ẹ̀yin bàbá yìí, ẹ ń ṣe ìkà Àṣà ẹ ń tẹ̀ wá níbi tó ti ní egun, ẹ ń mú igi, ẹ fi ń gún ojú egbò fún wa. Ẹ ń wò pé a lè ṣe kókó tó pé ọmọ la jẹ́ fún yín, àbí? Ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí kinní kan máa ṣe kinní kan tó máa wá mú kinní kan jáde. Ẹ lè má like outcome ẹ, bí tó máa já sí, ẹ lè má like ẹ o, because tó bá ti Sunday Ìgbòho tó dìde ni, àwọn Fúlàní ò sọ pé àwọn máa gbé ìjọba fún bàbá Tinubu o. Wọn ò láwọn máa gbé ìjọba yẹn kalẹ̀ nítorí pé Májàsọ́lá Ìgbòho ṣáà dìde fún ilẹ̀ Yorùbá pé ẹ yé pa wá mọ́ sẹ̀, àní gbà yé pa wá mọ́. Apariwo Yorùbá nation òun ló fà o. Bàbá Tinubu, tí ẹ̀yin bá lè sá kúrò lé, tẹ́ ẹ bá lè bẹ̀ wọ gbó, tẹ́ ẹ sá lọ Bẹ̀nẹ̀ tí Sunday Igboho gbà, lẹ́yìn náà gbà yà dànù. Ẹ̀yin gan ya sọnù ni, ẹ dúró wọn bí yín dáadáa tó jẹ́ àwọn Fúlàní, ẹ̀yin gan sá dànù ni. Àwọn àgbààgbà wo ni wọ́n o? Àwọn ẹ̀yin àgbààgbà tẹ́ tó ìwé Bọ́lá Ahmed Tinubu tó fi padà wá sí ilẹ̀ Yorùbá, ẹ̀yin dà? Ṣé ẹ ti kú tán ni? Ẹ̀yin àgbààgbà tẹ́ tó ìwé bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe pé Benin Republic làwọn náà gbà yà dànù tí wọ́n sá dànù. Bàbá Tinubu, àwọn àgbààgbà tí wọ́n tó ìwé Tinubu dà? Please help me ask these people. We need to speak out on this man. This is a family man. Ó máa bóyàwó, máa bá àwọn ọmọ tiẹ̀. This man is a family man, for goodness sake. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, kí ló tẹ burú báyìí? Kí ló tẹ níkà báyìí? Kí ló tẹ dájú báyìí? Ẹ mú Bódejọ tó dá security ilẹ̀ tí èrò pọ̀ yaburata àti Boko àti Boko tó kó wọn sínú security. Ẹ mú Bódejọ, ẹ dẹ̀ fi Bódejọ, ẹ fi sílẹ̀ náà. Ẹ wá sọ fún wa, kí ni ẹ̀ṣẹ̀ Sunday Igboho? Kí ni Sunday Igboho rà nígbà yín tí ò sanwó? We need to please help me hashtag any àgbààgbà tẹ́ bá mọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ bá mi hashtag wọn sí comment section. Any àgbàlagbà tẹ́ bá mọ̀ nílẹ̀ Yorùbá, we need to be calling them out. Àwọn wo ni wọ́n rin ìrìn bí bàbá Tinubu ṣe padà wọlé? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá wo, Yorùbá wuyì lórúkọ mi. Sọ́nà ajé ló máa ń múyàn pẹ̀kọ̀rọ̀, kò sí tó máa pàpà táàdì bá pọ̀ lórí ẹ̀ ń bẹ̀. Àwọn àgbàlagbà wo, please, if you know the àgbàlagbà, we need to, if you know any àgbàlagbà tí wọ́n lọ́wọ́ sí bí bàbá Tinubu ṣe padà wọlé Nàìjíríà, please ask, put it in the comment section. I'm gonna call their names out. A máa pe orúkọ yín jáde. Ìtọ́ bá ti kú nínú wọn, ẹ kọ sí comment section. A máa pe àwọn tó bá súnmọ́. Ìtọ́ bá wà láyé nínú yín, kẹ́ dìde kí Sunday Igboho kí wọ́n yanjú ọ̀rọ̀ ẹ̀. Kí ló dé? Kí ló dé tí Yorùbá ò tiẹ̀ wá ní àní ẹnu báyìí? A gbọ́dọ̀ gbin. 120,000 Boko ni wọ́n ti kọ́ tó surrender. 120,000 ni wọ́n tún surrender sí Nigeria Army. 120,000 wọ́n sọ fún ẹ̀hún lágbájá tí èè lágbájá, olórí àwọn army ní sí Nàìjíríà. 120,000, àwọn tó ti pààyàn pààyàn, tí wọ́n ti mú jẹ̀bùjẹ̀, tó ti báyàn, wọ́n ti dó ọmọbìnrin, ìdí ẹ̀ ti ya, wọ́n ti ṣe oríṣiríṣi. Wọ́n náà ká sókè, àwọn repent, ẹ kó wọn sínú sójà. You must tell us nǹkan tí Sunday Igboho ṣe tí ẹ fi lè sọ pé kó wọlé padà. We need to know, we need to know. Èmi ò ní kí n bú yín, ọ̀gá tó yẹ kí n bú yín, màá bú yín. Èmi ò ní mo kọ́ pé ebú mi kò ṣe ọkọ fún ìta pé ká talk sense tó orí yín. Ẹ̀yin àgbàgbà tẹ́ ṣiṣẹ́ bàbá Tinubu, please, if you don't want to put it in the comment section and you know them, please contact me on +1 718 502 0573. WhatsApp nìkan. Please contact me. Ẹ pè mí lórí, ẹ pè mí. We need to be calling them out. Àwọn wo ni wọ́n ṣiṣẹ́ Tinubu? Àgbààgbà ilẹ̀ Yorùbá wo ló ṣiṣẹ́ Tinubu? Kẹ́ ẹ dìde nísìn, ẹ dìde báyìí nísinsìnyí. À ń pè yín báyìí. Èmi ò bá wùyè mi ń pè yín báyìí. Ẹ dìde ká ẹ ṣiṣẹ́ Sunday Igboho kó wọ̀lú wá, kó wọlé tiẹ̀ náà. Kí ló dé? Kí Fi jó sílẹ̀. Àwọn ènìyàn sọ pé ẹ ń líkìdí àwọn people yìí ni báyìí lẹ́ ń ṣe ẹ lẹ́nu bẹ̀. Ṣé kò wá jọ pé ẹ lẹ́nu bẹ̀ nísìn? How can we trust you? How? Ẹ bá lè release Bódéjọ, tẹ́lẹ̀ fi Bódéjọ sílẹ̀, kí ni Sunday Igboho sì wà lẹ́yìn òdì? Please help me ask them. Mo ní mo ti parí show ni, but mo máa gbé call nísìn. Hello, sir.
Hello, ìyá mi, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sir. Mo tẹ̀sí yọkọ̀ kí ni ẹ kí n fi sùn, ẹ kí n fi sùn. Ẹ ní sùúrù sir, kí n fi sí kiri ọkọ̀ sínú tẹ̀sí bí mo bá mo ti parí show tẹ́tẹ́lẹ̀ ni.
Hello.
Hello, sir.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, sir. Ẹni sùúrù sir, sir, ẹni sùúrù kí n fi sí speaker. Mo ti pa speaker yìí tẹ́lẹ̀, mo bá mo ti parí show ní kàn tí ẹ bí mi sìn. À ń gbọ́ yín, sir. Hello, sir. Ẹ jẹ́ kí n pè yín, ẹ jẹ́ kí n pè yín padà. Kí ló dé? Wọ́n rán yín sí wa ni? Ṣé wọ́n rán yín sí wa ni àbí kí ló dé báyìí? We need to know all the àgbààgbà. Please let us start calling those àgbààgbà out. We need to be calling you out. A ní láti máa call yín out, ká máa pariwo orúkọ yín. Ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ ẹ bàbá Tinubu, ẹ wá ṣiṣẹ́ Sunday Igboho náà. Ẹ má jọyà àgbàyà, ẹ má jọyà àgbàyà. Ẹ̀rọ à ń gbọ́ yín. Ẹ̀yin ìwà àgbàyà lẹ́wù. Ẹ wo èèyàn tó dára rárá, kí ló dé? Family báyìí ni ó níyàwó àtọmọ náà. À ń gbọ́ yín, sà. Ẹ káàbọ̀ sà, à ń gbọ́ yín, sà.
Ẹ kú tara. Gbogbo ètò kúkú wà lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe láṣẹ pé ìyá mi.
Àmín.
Pé let's be realistic. Ṣe rí àwọn western governors, àwọn governors wa pẹ̀lú Tinubu, wọ́n ti ṣe meeting. Ahad fún àwọn people yẹn, ẹ máa gbọ́ mi o. Hello?
A wà pẹ̀lú yín, à ń gbọ́ yín, sà.
Ahad fún àwọn people yẹn láti jẹ́ kí olóyè wọlé wá.
Torí kí ni, sà?
With reasons, with reasons. Wọ́n mọ̀ pé tólóyè bá wọlé, rally máa wà. Wọ́n mọ̀ pé tí olóyè bá wọlé sí Nàìjíríà, tension máa wà ní orí Yorùbá nation, rally máa wà. So that is one of the reasons why tó fi jẹ́ pé wọ́n sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá débi pé wọ́n máa jẹ́ kí olóyè wá sí Nàìjíríà ó wà. That is one of their reasons tèmi rò lọ́kàn ara tèmi o. Mi ò mọ nǹkan mi ò, but those people, wọ́n ti ṣe meeting yẹn, wọ́n dẹ̀ ti conclude ẹ̀.
Pé kò ní wọlé mọ́ láéláé, àbí?
Ó máa wọlé.
Dẹ́ni gbà.
Tinubu, bí Tinubu ṣe wà yẹn sìn, Tinubu àti gbogbo àwọn governors wa, wọ́n rí olóyè gẹ́gẹ́ bí threat sí gọ́ọ̀mẹ̀ntì wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. I'm telling you nothing but the truth. Wọ́n ń wò wípé tí olóyè bá wọlé bó ṣe wà yẹn sìn, agitation yẹn máa high sí. And àwọn kẹ̀dẹ̀rẹ́ yìí, orúkọ làwọn fẹ́ jẹ́ ń tiwọn. Wọn ò ro ti anybody wá sórí orí àpèrè tí gbogbo wọn wà yẹn. Tara wọn nìkan ni.
So we should now keep quiet, kọ́ máa pa wá, àbí? Ọmọ padà di tẹ́lẹ̀ pè lọ. À ń gbọ́ yín, sà. Àwọn padà fún yín lépè.
Ó ṣe jẹ́ ìwòyí, ó ṣe jẹ́ ìsín ni àwọn tó ń sọ pé àwọn olórí wọn yìí, tí nítorí èmi ò kà wọ́n sólórí wa, ni wọ́n sọ pé àwọn fẹ́ ṣe, àwọn fẹ́ lọ clear oko, làwọn fẹ́ gbin nǹkan. Why now? Ó ṣe jẹ́ ìsín. Àwọn yóò àwọn these new days, mo sùn, ìyá mi, mo dẹ̀ láàlá wípé nínú àlá yẹn, àwọn ọmọ Fúlàní dẹ̀ ń sọ fún mi wípé àwọn ti káàkiri gbogbo Ìbàdàn express wọn, àwọn ti wà nínú gbogbo inú igbó yẹn, wípé kò síbi tá a lè gbà.
Ilẹ̀ máa mú wọn, ilẹ̀ Yorùbá máa mú wọn.
The next thing tí mo máa rí these few days, má ẹnìkan ṣe program kan tán fi bóyá iṣẹ́ yìí náà lẹ ṣe program yẹn lánàá ni, tí bàbá bíṣọ̀bù kan tó ń sọ̀rọ̀ wípé àwọn tó ní àwọn ti kúnnu gbogbo. Mo kàn ń wo, I was just surprised.
Tí màá yẹn ní wọ́n sọ pé àwọn ti kúnnú gbogbo Ìbàdàn, inú gbó Ìbàdàn express road to Lagos yẹn. So those people, they have nothing to ṣẹ́rí. Bàbá yìí ti sọ̀rọ̀ wọn, they have nothing to offer Yorùbá land bọ́n ṣe wà yẹn, especially Tinubu. He has nothing to offer, especially ó mọ̀ wípé tí olóyè bá wọlé lẹ́ni, agitation yẹn máa high.
Àwọn bódejọ wa ńkọ́? Àwọn bódejọ ńkọ́? Bódejọ tí wọ́n release ńkọ́? Kó dá mi tiẹ̀ sílẹ̀.
Àwọn èèyàn wa, they are they gbo àwọn bó ṣe wà yẹn, they have nothing to do here. Bóyè Bódèjọ àbí Bóyèjọ dẹ̀ ni tí bàbá Tinubu release bó ṣe wà yẹn sí. He is doing all of those things against his 2027.
I laugh in China.
Ó ń ṣe against 2027 tí ọ̀dọ̀ àwọn people yẹn, I'm telling you. Ó kàn ń fi ayé àwọn yẹn fi ń pa àwọn ọmọ Yorùbá nítorí pé ó fẹ́ wà ní orí ipò yẹn títí di 2027.
Kò sure fóun náà ti sọ ti ní 2027, ò sure fóun, kò sure.
Kò lè stop, ó dẹ̀ máa, ó máa fail ni, ó máa fail.
Kí la ṣe?
Tinubu máa fail bó ṣe wà yẹn. But one thing tí wọ́n realize nísìn ni wípé wọ́n ò mọ̀ wípé àwọn people yìí, they have a very strong mission against Yorùbá land.
Burúkú burúkú.
Èyí tó dùn mí jù nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí ni àwọn ọba wa, gbogbo àwọn ọba àgbèríko yẹn, òun ló dùn mí jù. Ọba ò lè pe meeting nínú ìlú, ọba ò lè pe meeting kó ṣe àwọn meeting, kó pe àwọn ọ̀dọ́, kó bá wọn ṣe meeting, kó finance àwọn ọ̀dọ́ tó ready láti jà fúnlẹ̀ wọn, kó finance wọn, kó wọnú igbó lọ.
Àwọn àgbàyà.
Kó já àwọn people yìí ní àyà, kó lé wọn, káwọn fúnra wọn mọ̀ fáwọn people yóò dà pé wọ́n ti jí nínú oorun tó wà. None of those things is happening in Yoruba land, and that is the reason why tẹ́fìrí fún àwọn people yẹn, every blessed day náà ń pọ̀ sí. Àfi bíi pé wọ́n ní oògùn kan tó ń ṣe tó fi ń kó àwọn èèyàn wa jẹ, tó fi ń kó wọn láyà jẹ ni. Wọn ò dẹ̀ ní oògùn kankan bí ó jẹ́ pé àwọn oníbọ̀dé tá a ní gẹ́gẹ́ bí olórí, because all their thinking is their own. So that is one of the reasons why tẹ́ fi rí pé none of them, even including àwọn ọba yẹn, wọ́n gbọ́ wọ́n ti ṣe meeting, none of them is talking about the return of Olóyè. I'm telling you, gbogbo wọn pátá, they are all traitors. Ọlọ́run nìkan ló ṣáà máa gbà wá ṣá.
Àmì àṣẹ.
Ọlọ́run nìkan.
Ẹ ṣeun sá. O kò sí ọ̀rọ̀ yìí fẹ́. Please, ẹ jọ, ẹ bá wa comment section, ẹ wò ó, please. All these people are here watching us. Ẹ bá yẹ kí comment section tó bá ti ń sọ̀rọ̀ báyìí, tẹ bá sọ pé tẹ nìyẹn bá ń sọ, ẹ bá kọ sí comment section. Ẹ jẹ́ kí wọ́n wà mí tí wọ́n ń wò wá. Ẹ bá ka ya wèrè mọ́ yín lọ́wọ́ o. Ẹ bá ka ya wèrè mọ́ yín lọ́wọ́. Ẹ bá ka ya wèrè mọ́ yín lọ́wọ́. Ẹ pa ẹ̀ máa táyà.
Bàláì olórí burúkú á ṣe ókò gbogbo àwọn bá inú àyè ń wo ṣe ni tó bá ìdè stage kan, a máa wọnú gbogbo ààfin pẹ̀lú òkò, pẹ̀lú ìgò lọ́wọ́ ni ó yìí rẹ̀ ẹ̀yin ẹ̀.
Jọ́sì ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí, Rivers náà ń gbóná. Àwọn ọmọ Yorùbá adé ń fi à ń fi ọmọlúàbí ṣe, ọmọlúàbí ṣe, ọmọlúàbí ṣe ló fún yín lójoojúmọ́. Ẹ wo Jọ́sì èyí ìsọ ti wọ́n ti ṣọlọ́pàá léṣe, wọ́n ti pààyàn, wọ́n ti ṣẹ́ ní ti àná, wọ́n sun gbogbo mọ́tò ni. Adé ọmọlúàbí pẹ̀lú yẹn ṣe bí àgbàyà.
Mo send message kan, mo send kíní prophecy man yìí kan sí yín lẹ́nujọ́ mẹ́ta yìí, bàbá Nasiri. Mo send ẹ̀ sórí page yín. Man yẹn sọ̀rọ̀ kan, ó ní very soon, ó ní Tinubu fẹ́ da Rivers State rú, ó ló fẹ́ lo, ó ní ó fẹ́ da àlàáfíà Rivers State rú láti ọwọ́ Wike. Ṣé kò tí máa máa ṣẹlẹ̀ báyìí?
Problem tí wọ́n tiẹ̀ nìyẹn, problem wàhálà tí wọ́n nìyẹn. Ẹ rí sọ̀rọ̀ Sunday Igboho, ẹ má yà wèrè mọ́ yín lọ́wọ́. Ẹ rí Sunday Igboho jọ, kí ló dé? Ẹ ń ṣúnú mi àwọn àgbàyà burúkú.
That is their problem. Wọ́n máa rẹ̀ kò sí wàhálà o, kò tí ọmọ tó bá tá bá ti dojú ṣùṣù kùrọ̀ àlà ṣáà ni.
Ẹ ṣeun sà, ẹ jẹ́ ká tún gbé kọ̀lẹ̀ lù.
Ìyá mi.
Ẹ ṣeun sà.
Ẹ máa
Kí ló dé? Wọ́n rán yín sí wa ni.
Tí wọ́n rán yín sí wa ní ẹ̀ lójútì ni. Kí la ṣe fún yín? Kí lára ń gbà yín? Àwa fi pè yín padà, bá wa gbé kọ́ lọ́wọ́ kan o. Kí ló ẹdẹ adẹ ọmọlúwàbí làwa ń ṣe nílẹ̀ Yorùbá. Ọmọlúwàbí, ọmọlúwàbí, ọmọlúwàbí. Ẹdẹ sọwádìí, ẹdẹ wá sọwádìí mọ, ẹ wá sọwádìí mọ̀ nǹkan. Kí lẹ sọwádìí òpònú fún nísìnyí? Kí ni tẹ sọwádìí ọ̀dẹ̀ fún? Ẹ wàhálà náà lè fa wàhálà ní àbá kan wò pọ̀ ọmọlúwàbí ni wá.
Ẹ ló mà.
Ẹ ló à ń gbọ́ yín sà.
Ẹ kú ètò mà.
Ẹ káàbọ̀.
Màmá, ṣé ẹ mọ ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn? Ọlọ́run á máa fún yín ṣe, àdúrà yín àgbà, ẹ̀ ní ṣe lásán.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo program tẹ máa ń ṣe làwọn wò. Ṣé ẹ rí, ẹ mọ ohun tó fà? Ṣé ẹ rí àwọn ọba yẹn? Ẹ má jẹ́ kí n pa irọ́ fún yín, alábọ̀dé wà nù wọn o. Tí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló lè mú wọn, kí ló ná wọn bọ́ ṣe pọ̀ tó ní ilẹ̀ Yorùbá yìí, kọ́ má lè jókòó papọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóyè pé kí ni wọ́n ṣe tàtọ́ dẹ̀ mọ̀ pé àwọn nìkan náà ni defence minister tá a ní nílẹ̀ Yorùbá yìí tó dúró tán. Ókè, ẹni tó ń kó agbádá funfun kiri, àárín kankan wọn ò sọ̀rọ̀, wọn kàn jókòó kábí bẹ̀ pẹ̀lú lẹ̀kẹ̀ lọ́wọ́ pẹ̀lú agbádá, àárín kankan.
Ibo la tún já sí báyìí?
Eléyìí tó ní ilé, ó fi lélẹ̀, ó fi ọmọ lẹ̀, ó fi ìyàwó lẹ̀, ó dẹ̀ wọnú kó lọ. Kí ló ná wọn láti support bàbá ìtorí Ọlọ́run fọgọ́sì? Irú àwa yìí náà ta ṣe tọ́ ta dúró tọ́ bá ṣe wà yìí sìn now, ẹ ṣíwájú ní tẹ̀yìn wò sáré. Ṣé irú àwọn tó tiẹ̀ nípọ̀n lè kọ́nà ẹ̀ tó ń sá kiri ní irú àwa yìí kan máa tẹ̀ wá náà fẹ́ bọ́ sínú igbó? Àwa náà wájú kọ, àwa ṣe self defence, à ṣe self defence fúnra wa pé ibi tó bá fẹ́ báyọ̀ à hide, àwa à dúró déédéé bí ẹ dákọ̀. Màmá, ẹ má jẹ́ kí n tàn yín. Ṣé gbogbo wọn tó wà ní ìjọba Nàìjíríà wọn yẹn, olórí burúkú ni gbogbo wọn, ní help kankan tó fẹ́ ṣe fún àwa ọmọ Yorùbá. Kìkìdá ìmọ̀ràn tèmi fẹ́ gba ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ni pé kí kálukú wá dìde, ká jíjí òdodo, ká lọ dira, ká dúró lákọ. Ṣe rí gbogbo wọn wà nù gbó ìkan, wà nù gbó ìkan yẹn, ẹ má jẹ́ tó èmi gan ti fi láàlà ní òru ìjẹta mọ́jú àná tí wọ́n sójà gangan ló gbé arms lé mi lọ́wọ́. Ẹ má jẹ́ tán yín, sójà ló gbé arms lé mi lọ́wọ́ àti àwọn tá a jọ wà pé ọ̀nà bíbá ìnágbà ẹ tẹ̀lé wọn, ẹ lé wọn lọ. Ní àlá tèmi gangan fúnra mi lá, bàbá yẹn tó lóun lálàá kò sí rọ́ńbẹ́ tèmi láyé láti 3 years ago ni mo ti ń la. Ẹ má jẹ́ ń tàn yín. Màmá, Ọlọ́run á kó wa yọ, wọn ò lè pọ̀ tó ẹ jẹ́ bóun wọn kọ́ sọ̀rọ̀ àdí gbogbo onígbò kọ́ kó onígbò kan bọ́ sí títì. Nígbà tá a bá ṣe tán, ṣíkún báyìí lẹ́kùn lẹ̀mú mú e lágbẹ̀dẹ, ẹ mú òkè mú etí lágbẹ̀dẹ, ẹ gbàgbé ọwọ́ àtẹ gbogbo wọn lẹ́yọ̀kan. Wọn ò lè mọ̀nà tó wa, ọmọ onílùú làwa, ẹ máa bẹ́ẹ̀ tèbọ̀ àwà pẹ̀lú yín.
Bóyá ó nígbà tó bá wá sọ̀rọ̀, tó bá fún Tinubu ní gbájú, ṣé nǹkan táyì lóde ní kọ́kọ́ wá sọ̀rọ̀ kí wọ́n kọ́kọ́ fún Tinubu ní gbájú, ìgbà ni lè máa mọ̀ pé ẹ̀yin ọmọ wa o, ẹ má hùwà ká o, ẹ má kórìí wá gbóná sí yín o.
Yorùbá wuyì.
Ẹ ní dààmú.
Pé ọ̀rọ̀ yẹn ó fa ìbínú, bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn, torí pé ẹni tó bá wà lórí situation tó ọmọ Yorùbá wà tí ò bá bínú, ọmọ àlè lẹni náà. Ṣe rí ibi tí ọ̀rọ̀ wa ń lọ, àwa ti mọ̀ wípé nínú ìran Yorùbá tá a wà, a ti mọ̀ pé tọ̀ ọ̀rọ̀ wa ti dàbí ọ̀rọ̀ ìlú Jogbo báyìí. Ṣe ẹ mo mọ̀ pé ẹ máa rántí ìlú Jogbo nínú Saworo Idẹ.
Saworo Idẹ.
Nínú Saworo Idẹ, ọ̀rọ̀ wa ti dàbí ọ̀rọ̀ ìlú Jogbo báyìí. Ẹ máa rí i pé ìgbà tó dé stage kan, àwọn ará ìlú Jogbo, àwọn náà gbára wọn lẹ̀. Ibi tí ọ̀rọ̀ ọmọ Yorùbá ń lọ nìyẹn. Tẹ́ bá rántí nínú fíìmù yẹn, wọ́n ní ọba ìyàlọ́ba tá a ní, ó ní olè paraku ní àwọn ìjòyè náà, nítorí pé ní ìlú Jogbo, ẹ máa rí i pé nǹkan táwọn ìlú Jogbo, àwọn nǹkan táwọn leader ìlú Jogbo wà after, àtọ́ba àtìjòyè, tá a lè fi wé àwọn politician, àwọn ọba kọ̀ọ̀kan, kì í ṣe gbogbo ọba o. A ní àwọn ọba, a mọ àwọn ọba tí wọ́n dúró tì wá, a mọ àwọn ọba tí wọ́n dúró gidi. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó sọ̀rọ̀ láìpẹ́ ṣe sọ, àwọn alábọ̀dé wà nínú àwọn ọba wọn yẹn tó ṣe pé the only thing tí ó concern wọn òun ni pé kán di aṣọ mọ́ra bí àlùbọ́sà, kán kó lẹ̀kẹ̀ sọ́rùn àti sọ́wọ́, kán máa fọ̀pá tilẹ̀, kówó dẹ́ kálá ti dẹ̀ máa dún l'account wọn. That's the only thing tí wọ́n care about. Kò bá jẹ́ pé Yorùbá ò bá wá, wọn bá wá pa Yorùbá kákú 1,000, tí 1,000 yẹn kó sáà jẹ́ family wọn, kó sáà jẹ́ àwọn Àti family wọn.
Ó dáa. Àwa náà ò ní lajú kalẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá, tó dá àwọn alálẹ̀ wa, kò ní gbà fún wọn.
Àṣẹ.
Àtàwọn politicians o, àti bàbá Tinubu o, àti àwọn ọba alábọ̀dé kọ̀ọ̀kan o, àti àwọn tí wọ́n pera wọn ní elite, àtàwọn ọ̀tún kàwé, àti àwọn tí wọ́n jẹ́ olówó ní ilẹ̀ Yorùbá, tí gbogbo wọn dákẹ́ torí pé kò tí ì kan àwọn, kò tí ì kan ìyàwó, kò tí ì kan ọmọ wọn. Ọmọ wọn kọ́ ni wọ́n sá lÓgbómọ̀ṣọ́. Ṣe mọ̀ gbogbo irú àwọn wọ̀nyẹn, ó máa kàn wọ́n. Ìgbà tí àwọn ará ìlú Jogbo tí wọ́n fẹ́ gbára wọn, ó kan gbogbo wọn. Ẹ jẹ́ ká máa wò ó nígbà tó bó ṣe ń lọ yìí. Tẹ́lẹ̀ bá lòun ò ní dóyàwó àsùpá, tásùpá bá dóyàwó tiẹ̀ ń kọ́? Ibi tọ́rọ̀ Nàìjíríà ń lọ sí, bí àwọn Yorùbá, àwọn náà wọ́n fẹ́ sọ àwọn Yorùbá ní lókù ní Nàìjíríà nísìnyí. Àwọn náà, àwọn Yorùbá gangan ní Nàìjíríà nísìnyí. Àwọn náà fẹ́ fi ọwọ́ náà fẹ́ fi mú Nàìjíríà bó ṣe ń wó lọ. Àwọn náà fẹ́ fọwọ́ dì mú.
Wọ́n fi ẹ̀bà lẹ̀ Nàìjíríà.
Ohun wọ́n fẹ́ balẹ̀ Nàìjíríà. Ohun ọwọ́ mi ò tó máa fi gòǹgò fà á, wọ́n máa fà á léra wọn lórí. Gbà tó bá dẹ̀ wá fà á lé wọn lórí, gbà tó bá fà á léra wọn lórí tán, ilé ò ní ṣe padà wá torí ó máa gbóná mọ́ wọn. Ìtọ́pọ̀lọpọ̀ wọn máa bá lọ, òun náà dáwọ́ lé wọn yẹn. Ẹ ṣáà jẹ́ ká máa wò wọ́n, nítorí pé Ọlọ́run kò ní fi ògo ẹ̀, kò ní fi ògo ẹ̀, kò ní fi fẹ́lòmíì. Wọ́n fẹ́, wọ́n kọ̀, olóyè máa gba òmìnira. Ilẹ̀ Yorùbá dẹ̀ máa gbòmìnira. Àwọn náà máa lọ sí ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ bá wa ṣe àmì tẹ́ bá tẹ̀lé comment kan tó ń sọ, ẹ bá wa ṣàṣẹ sí. Àmọ́ ẹnu ẹni táṣẹ wà, àmọ́ ẹnu èèyàn tí àṣẹ wà. Àti máì ti pẹ́, ó ti pẹ́ tó lẹ́yìn odi. Máa yìí, olóyè Sunday Igboho yìí, ó ti pẹ́ tó, ó ti pẹ́ tó ní ẹ̀yìn odi. Ó ti pẹ́, ó ti díù. Sunday Igboho ó ti wọ demurrage sẹ́yìn odi. You need to release this guy. Ẹ ní láti release máyì. You need to do it. Ẹ ní láti ṣe é. Ẹ ní láti fi sílẹ̀. Ẹ̀sùn wọlé kà sí lẹ́sẹ̀? Ẹ̀sùn kí lẹ̀sùn ẹ̀? Ẹ̀sùn kí ni? Ẹ̀sùn kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Ẹ má pa ìran mi run. Ẹ má pa tó bá pẹ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ń sìn, ẹnìkan ò tí ì ṣerú ẹ̀ṣẹ̀ yẹn rí. A bá jiyàn wípé ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀ yìí o, bóyá ẹnìkan ò tí ì ṣerú ẹ̀ rí o, ẹnu ní ìjẹ́ kí wọ́n mọ ìdájọ́ ẹ̀. Bàbá Tinubu, ẹ ti ṣe irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn rí. Ẹ ti kóyàn jọ, ẹ ṣe rally, ó wà lórí péjì mi. You were once Sunday Igboho, Bàbá Tinubu. You were once Sunday Igboho. Bàbá Tinubu, Igboho, Sunday Igboho ní nígbà kan. You came out, you ẹ gather rally, ẹ ṣe protest ní rally ní Sunday Igboho ṣe protest lẹ́yìn ṣe. And you said you don't believe in one Nigeria. This is the same thing Sunday Igboho is saying after 22 years. You said it. You said it in 1997, I mean 1996, 1999, and Sunday Igboho came out and said it again. Sunday Igboho is just a replica of you. You protest. Sunday Igboho did rally. You ran away. You ran on exile. Sunday Igboho went on exile as hello. But you ẹ padà wá àbí ẹ padà wá? Àwọn àgbàgbà tó ń ṣiṣẹ́ Tinubu yẹn, we want to see all of you. Ẹ̀yin àgbàgbà tó ń ṣiṣẹ́ Tinubu, we want to see all of you. Hello sir, hello ma, ẹ má bínú.
Hello, yeah. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé gbogbo nǹkan tí àwọn people Fúlàní yìí tó ń sọ, tó máa ń sọ jáde, tó máa ṣe fídíò, tó máa jù síta, gbogbo nǹkan táwọn ń sọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè, jẹ́ kẹ́ dá mi lóhùn ni o, àtàwọn tó wà lórí comment section kọ́ dáhùn. Ẹ jọ̀ọ́, ṣé àwọn governor wa, wọn kì í máa ń gbọ́ ni?
Ẹ gbọ́ o, wọ́n ní comment section. Bí àwọn kí ni, bí àwọn kí náà ń ṣe.
Àti tó máa sọ pé àwọn làwọn nílẹ̀, àwọn máa gbalẹ̀, àwọn máa pa gbogbo èèyàn, àwọn ti ready, àwọn ṣe gbogbo iṣẹ́ mọ̀ tó ń yín àwọn èèyàn lórí oko tó láwọn máa pa gbogbo wa, gbogbo iṣẹ́ mọ̀ tó ń sọ. Ẹ jọ̀ọ́, ṣé àwọn governors wọn kì í máa ń gbọ́ ni? Torí mi ò, sometimes I'm worried that ṣé wọn kì í máa ń gbọ́ rárá nàbọ̀ ń gbọ́, wọn kàn wò pé kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, máa bèèrè lọ́wọ́ àwọn èèyàn kọ́ bá mi sọ pé bí àwọn gbọ́, bí àwọn ò gbọ́, kọ́kọ́ ignore.
Ẹ gbọ́, ṣé wọ́n gbọ́ àbí wọn ò gbọ́?
Ṣé wọ́n gbọ́? Wọ́n ignore, wọ́n ti bẹ́ẹ̀ pé tí ń dun àwọn ni, àbí wọn ò gbọ́ rárá, wọn ò ní network?
Because ẹ jọ bí àwàdì la ti ń ṣe jù, torí bí o ti understand nǹkan tó ń ṣẹlẹ̀, because àwọn people yìí, agenda wọn, wọn hide agenda wọn.
Wọn hide ẹ̀ náà.
Ever hide agenda wọn. Every time ló máa ń bọ́ta sọ̀rọ̀ pé nǹkan báyìí làwọn máa ṣe, nǹkan báyìí làwọn fẹ́ ṣe. Every time ló máa ń gbọ́ gbogbo wọn dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọn àbí wọ́n sì ṣògùn ti di wọ́n létí ni, àbí tó ẹjọ́ ẹgbẹ́ láyé mi.
Àwọn èèyàn kọ sí comment section, wọ́n ní wọ́n ti gé wọn létí lọ, wọ́n náà gé, wọ́n ti gé tí wọn lọ.
Because ṣe rí
Wọ́n ń gbọ́, ṣùgbọ́n wọ́n ṣe bẹ́ẹ̀ pé wọn ò gbọ́. Àwọn wèrè.
Tó bá ṣẹlẹ̀ tán, tó bá ṣẹlẹ̀ tán, ṣe rí ojú àwa èèyàn, àwa torí pé ó jẹ́ àwa lẹ́ran ara, ara wa ò gbà á, ṣe get? Èmi gan tí mo ṣe ń wò mí, mo máa ń wò pé onílé ọlọ́nà lóṣooṣù láti bí ọdún tó ti mú tí màá yẹn ti wà ní ìlú òyìnbó, tó ti sákò Nàìjíríà, lóṣooṣù ó níye tí màá yẹn ń lose, ṣe get? Mo máa always sọ every time.
A ti fa wèrè lọ́yàn. Ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá ti fa wèrè lọ́yàn, wèrè ní àti fa yín lọ́yàn.
Because ó ní iye tí màá yẹn lose lóṣooṣù, ó ní iye èèyàn tí màá yẹn tó ń gba ara máa yẹn là lóṣooṣù, ó ní iye àwọn arúgbó tó ń gbà torí máa yẹn tó fi ń jẹun lóṣooṣù, tó dẹ̀ ń kú every time.
Àìmọye èèyàn ló ti kúrò ní school torí pé Sunday Igboho wà lẹ́yìn odi.
Bẹ́ẹ̀ni, ó ní iye àwọn arúgbó tẹ́kọ̀ máa yẹn fún lóúnjẹ every time, ó ní iye àwọn tí máa yẹn fún lówó every time, ó ní iye àwọn tí máa yẹn ràn lọ́wọ́ every time, tó tẹ̀ wá sí ṣe financial aspect, tó tún wá jẹ́ pé bí physical aspect, tó jẹ́ pé bóyá psychological aspect ni máa yẹn fi ń help. Tó yẹ pé
Ó ṣílẹ̀kùn lé ẹ̀ lẹ̀ báyìí ní tẹ́gbọ̀dì ń wọlé tó wá tó wá tó wá ń bá.
àwọn governors yìí Wọn ò make ara wọn available fún masses, but máa yìí make ara ẹ̀ available still. Ẹ wo pé máa yìí ó ní àwọn tó tọ́ ẹ pé wọ́n wojú ẹ̀ pé òkè o, ojú ọkùnrin láwọn ń wò. Ẹ dẹ̀ lé sẹ́yìn òdì káàtì ẹ̀ tí wọ́n níyẹn àpàkàpà yẹn tì. Ó ní àwọn máa yẹ, ó ní ọmọ, ó níyàwó, ó ní iṣẹ́ tó ń ṣe, ó ní iye tax tí máa yẹn ń san fún Ọ̀yọ́ State government tó dẹ̀ ń gbà. Ẹ dẹ̀ ó dẹ̀ wà lẹ́yìn òdì, ẹ sọ anything pa ẹ̀. Ṣé wọ́n fẹ́ sọ máa ẹ̀dọ́ lórí kúkú padà ni, àbí wọ́n fẹ́ frustrate ẹ̀ pé kó lè jáwọ́ ní struggle yìí?
Àní Ẹ máa bá mi pariwo sẹ́ àti comment section o, àti ojú ẹ̀ tó bá pè wọlé o.
Ẹ jọ̀ọ́, bá mi dá wa lóhùn. Because sometimes
Àwọn wo ni wọ́n gba Tinubu kalẹ̀? We need to know them.
Àwọn governors wa kó bí àwọn mọ agenda àwọn Fúlàní, wọ́n mọ agenda àwọn Fúlàní, wọ́n rí bó ṣe ń pa àwọn èèyàn, wọ́n ní bó ṣe ń pa àwọn èèyàn. Káṣí wá pé wọ́n rí púpọ̀ ṣe bí wọ́n rí ti Ọ̀yọ́ State, bí àwọn people yìí ṣe bí Mákindé lọ síbẹ̀, wọ́n ní bá yẹn pa àwọn èèyàn, wọ́n ní bá yẹn pa àwọn èèyàn lóńdó. Àwọn governors wa ò dẹ̀ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé àwọn people yìí wọ́n ń ṣàbíamọ? Káṣí wá ní pé àwọn ọkùnrin wọn ò mọ̀, ṣé àwọn ìyàwó wọn wọn ò ń rí nínú ilé ni, wọ́n ń bọ́kọ wọn sọ̀rọ̀ ni? Because àwọn ìyàwó wọn ṣe bí àbíamọ làwọn ìyàwó wọn.
Àwọn bábí àgbà.
Ẹ́ ṣe báwọn ìyàwó náà, wọ́n mọ what it takes láti bí ọmọ ẹyọ kan. Ẹ́ kódé bóyá bó ṣe ń yọ àwọn ọmọ Yorùbá lẹ́yẹ kọ̀ọ̀kan, tó ń yọ wọ́n lẹ́yẹ kọ̀ọ̀kan, ṣe bí wọ́n ń gbọ́, wọ́n ń rí, wọ́n dẹ̀ dákẹ́, wọn ò dẹ̀ sọ̀rọ̀. Ẹ jọ oṣù Yorùbá ìwòyí, ẹ má bá wa pariwo, ẹ má bá wa bè lọ́wọ́ àwọn governors wa pé ẹ jọ, ṣé wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Because ṣe ló máa ń fún mi ní, ó máa ń fún mi ní concern. Ní last week, mo rò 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 títí, hospital ni mo land sí, pé kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, because a ní àwọn èèyàn tó lè help wa. Ẹ wo oògùn tó fún mi fún chest pain, ó mọ ní ìsinyìí lẹ́ ń bọ̀ yìí, oògùn 2 months lọ fún mi tí mo dẹ̀ ní any problem yẹn
Ẹ ṣàfihàn yín lọ́kàn balẹ̀, because àìmọye èèyàn bàtà ọmọ náà Sunday Igboho ni wọ́n wọ coma nílùú.
Ṣe rí nǹkan tí mo bá yín sọ yìí, mo ṣe dé látẹ̀kọ̀, not up to a month, mo ṣe dé látẹ̀kọ̀, mo wò pé kí what is going on, because kò normal mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kò normal mọ̀. Ẹni tó bá lọ sí Èkó recently, ẹ bèrè lóhùn kókó tó ń go on nínú bẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ dé, mo ṣẹ̀ṣẹ̀ wọlú yìí padà ni. Yorùbá ìwòye, ẹ jẹ́ kí Ọlọ́run máa bá wa tún, no matter what, gbogbo nǹkan tó bá ti sọnù lọ́wọ́ ẹ̀, kò bá jẹ́ iye ẹni, no matter what, ìgbà tó bá máa bẹ̀rẹ̀ báyìí, ìlọ́po 10 lọ́lọ́run bá wa dá padà fún mi, because Ọlọ́run rí inú ẹ̀. Ó dàbọ̀, Yorùbá wòye.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Ṣé ẹ abẹ́ ẹ̀ gbọ́? Mo pé wá ń bí inú sí ń bí yín, inú ń bí yín, orí ti ń fọ́ yín, ìgbẹ́ gbóná ti há yín nídìí. Mo ti dárúkọ Sunday Igboho, ẹ ti sú mi hàdí, ìgbẹ́ ti wà ní fùrọ̀ yín.
Inú yẹn ló máa run yín pa. Ẹ má kí n bínú sí yín. Ẹ bá kí inú yẹn kó run yín, kí inú yẹn run yín pa. Sunday Igboho sì sọ, ẹ fi sẹ́yìn òdì, ẹ fẹ́ fi negotiate 2027. Is that what you guys want to do? Ẹ fẹ́ fi negotiate pẹ̀lú àwọn Fúlàní pé 2027 o, tábà ikọ̀ ọmọ olódédé wọlé, Sunday Igboho, ẹ máa túlẹ̀, àbí? Hello, bójú pé bójú àdó àwọn máa fún yín. Hello, sir.
Ẹ kúṣẹ́, ẹ kú ètò. Lágbára Ọlọ́run Elédùmarè, ẹ ní fọmọdé, ẹ ní fàyàdí, ẹ ní farayín jì.
Àmín àṣẹ.
Gbogbo ìgbàkúgbà tí Yorùbá Nation tó bá dúró, wọn ní fi ń ṣàwátì tọmọtọmọ.
Àmín àṣẹ. Àtẹ̀yìn àti gbogbo wa.
Ìdílé yín ò ní parun o.
Àṣẹ, àtẹ̀yìn àti
Ìdílé olóyè Sunday Igboho náà ò ní parun o.
Àmín àṣẹ.
Gbogbo àwọn tí wọ́n ń fẹ́ Yorùbá Nation tọkàntọkàn, tí wọn kì í ṣe ọ̀dàlẹ̀, ìdílé gbogbo wa ò ní parun o.
Àmín àṣẹ.
Ṣe rí àwọn governor, whatever, olórí burúkú ni gbogbo wọn, I'm telling you. Ṣe rí àwọn ọba kọ̀ọ̀kan wà, bóyá ká sọ pé bóyá bíi 5% àwọn ọba ni wọ́n support gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo fídíò tí tó wà ní online látijọ́ yìí, because so many video la rí tí Fúlàní ń kó màálùú jẹ oko àgbàdo. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ń bẹ́, wọ́n tún ń gé àgbàdo tó kù, wọ́n tún ń gé gbogbo ẹ̀, wọ́n tún ń gé lulẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé gbogbo àwọn government official, ṣé wọn ò rí gbogbo wọn pápátá, wọn ò rí kankan nínú àwọn fídíò yìí? That is question number one tó yẹ ká béèrè lọ́wọ́ wọn. Number two, graduate tí wọ́n pa ní Ògbómọ̀ṣọ́ tí ẹ ṣe program lé lórí níjẹta, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ògbómọ̀ṣọ́ yẹn, ṣebí abẹ́ Ọ̀yọ́ State ló wà?
Bẹ́ẹ̀ni.
Ṣé tí ó bá jẹ́
Ṣọ́yọ́ State ní àbọ̀ṣùn? Mi ò tiẹ̀ fẹ́ mi tiẹ̀ mọ̀ ìpè ló máa
tó bá yẹ pé bóyá bíi family Ṣèyí Mákindé ni wọ́n pa, ṣé Ṣèyí Mákindé á dákẹ́ torí Ọlọ́run Elédùmarè?
Ọ̀pọ̀ odidi Graduate ẹ̀ sọ wọn kan.
Ṣé Ṣèyí Mákindé á dákẹ́ torí Ọlọ́run Elédùmarè? Àwọn people wọn ò dẹ̀ ro àtúbọ̀tán, torí pé kí ni iṣẹ́ rí a kàn ń get ẹ̀ wrong ni. Tá a bá sọ pé Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run ti bá wa ṣe already. Àwa ló kù ká wá ṣe báyìí fúnra wa. Ẹ wo bàbá Muyideen yẹn nìyẹn. Bàbá yẹn náà sọ̀rọ̀ ní bóyá bíi couple of weeks ago. Bàbá yẹn sọ wípé àdúrà wo la tún ń fẹ́? Àdúrà Nàìjíríà ti gbà látọjọ́ tó ti pẹ́. Nàìjíríà ò nídìí àdúrà. Bàbá yẹn sọ pé ṣé òjò ní òrọ̀ ni àbóòrùn ní òràn àbá àti nǹkan bọlẹ̀ kò wò, àdúrà wo la tún ń fẹ́? Bọ́lọ́run ti gbàdúrà Nàìjíríà already. Ẹjọ́ tí Ọlọ́run, àwọn Adébóyè, àwọn Oyèdépò, àwọn Kúmúyì, gbogbo wọn, kí ni wọ́n Àwọn bàbá olórí burúkú yẹn, kí ni wọ́n ń dúró ṣe ń bẹ̀?
Get out.
Ẹjọ́ sí tó bá yẹ kó máa Adébóyè ni wọ́n bá pa, ṣé bàbá òfò yẹn á dákẹ́? Ṣó máa dákẹ́? Olórí burúkú Oyèdépò, olórí dídán, olórí dídán bí orí pa bí orí ẹyẹ kún yẹn, olójúlé lẹ́pọ̀ yẹn, bàbá òṣì, bàbá olórí burúkú yẹn, ẹjọ́ sí tó bá jẹ́ pé kan lára àwọn ọmọ ẹ̀ ni wọ́n pa, ṣé wọ́n máa dákẹ́? Bàbá Kúmúyì yẹn, ṣé tó bá jẹ́ pé kan lára àwọn family ẹ̀ ni wọ́n pa, ṣé gbogbo wọn máa
Wọ́n dẹ̀ ń pa ọmọ Yorùbá, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan. Ẹjọ́, ṣé gbogbo wọn ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni? Lágbára Ọlọ́run Elédùmarè, lágbára Elédùmarè, lágbára Elédùmarè, lágbára gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ta sílẹ̀ ló tó jẹ́ pé wọn ò mọwọ́ mọ, wọn ò mẹsẹ̀, kò ní jẹ́ kí àwọn ọmọ tiwọn náà kan yàrá. Gbogbo bíkíbi tí wọ́n bá dé, àwọn ọmọ tiwọn náà, wọn ò ní yàrá, wọn ò ní jèrè gbogbo àwọn ọmọ wọn. Àti àti House of Rep member ni o, àti local government chairman ni o, gbogbo wọn pápátá, Elédùmarè kò ní jẹ́ kán jèrè àwọn ọmọ wọn.
Ẹ má ṣe pé
Gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀, kò ní jẹ́ káwọn náà jèrè àwọn ọmọ wọn, torí pé kí ni eléyìí wà nù ẹ̀? Torí pé kí ni, ṣé tó bá yẹ pé àwọn ọmọ tí
#FreeSunday Igboho, #TinubuFreeSunday Igboho.
Ṣé wọn ò ní sọ̀rọ̀ ní ẹjọ́ tí Ọlọ́run? Ṣé tó bá yẹ pé Ṣèyí Tinubu ló rà nífẹsẹ̀ sí? Ok, màá sọ nǹkan kan, màá gbé lọ síbi kankan sí. Pásítọ̀ Sulaimon yẹn, ṣèbí ńgbà tí ó travel ní ọjọ́ sí, wọ́n pa gbogbo convoy tó tẹ̀lé lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Tí àwọn people ìtàn bá dá ọmọ Ṣèyí Tinubu lọ́nà, tó pa gbogbo pọ́, ṣèbí convoy náà máa kó, tó máa sọ pé àwọn own guide wọn, tó bá pa gbogbo àwọn convoy yẹn, àjẹ́ ìtàn pa ọmọ Ṣèyí, tó pa Ṣèyí Tinubu, ṣé bàbá Tinubu yà á dákẹ́ sá? Ṣé bàbá olórí burúkú yà á dákẹ́ sá? Torí Ọlọ́run Elédùmarè, torí kò yé mi, mi understand. Ṣé ẹ̀dẹ̀ rí tí ò bá di wípé wọ́n ń wọlé lọ bá àwọn ọba, àwọn òjòyè, àwọn House of Rep member yìí, kọ́ lọ máa dáná sun wọn mọ́nú ilé, ọ̀rọ̀ yìí ò lè níyànjú. Àti ní sùúrù jù, àti ní sùúrù jù. Tí ò bá di wàhálà, a lè rọ́nà lọ. I'm telling you, Ní tó máa padà ṣẹlẹ̀ nìyẹn. Ẹni tó máa kú á kú, ẹni tó máa kú á kú. Kóìkì ṣe program kan, ó ní a máa group 1,000 èèyàn fún ìkọ̀ọ̀kan nínú wọn. Ó ní then ká gbà pé ẹ pa 300, the remaining 700 tó kù, àwọn náà máa gbélé ayé. Bọ́rọ̀ wọn ṣe máa jẹ́ nìyẹn. I rest my case. Yorùbá wuyi.
God bless you, sir. I just love your comment on this. #TinubuFreeSundayIgboho. #TinubuFreeSundayIgboho. Ẹ pọ̀ tó wà. Ẹ pọ̀ tó wà. Southwest governor mẹ́fà ní. Mélòó ni house yín? Mélòó ni gbogbo yín? Mélòó lọmọ Yorùbá? Ẹ pọ̀ tó wà. Ebi ń pa wá. Èmi ló kàn ti di ebi ló kàn. Ebi ń pa èèyàn. Tó bá kí Sunday Igboho ṣe ń ba lọ, tó yẹn ṣe pé ẹ̀wọ̀n ẹ kò lórí ilẹ̀ wa ni. Ilẹ̀ Yorùbá yẹ kó jẹ́ surplus nísìnyí. Oúnjẹ kí ẹ máa supply oúnjẹ sí ìlú òkèèrè nísìnyí ni. Ebi ń pa wá nílẹ̀ Yorùbá. Ògbómọ̀ṣọ́, wọ́n pa university graduates. Political science ló study, kò ríṣẹ́, ó lọ ń gun ọ̀kadà, ó ń ṣe iṣẹ́ àgbẹ̀. Wọ́n dẹ̀ wọ oko ẹ̀, wọ́n kẹ́ran jẹ oko ẹ̀, ó lọ report ní ìgà. Ó report tán báyìí, ó yí padà, wọ́n dẹ̀ bẹ́ ọrùn ẹ̀, ó bleed to death ni. Kí ni tá a rà lọ́wọ́ yín? Ẹ pọ̀ tó wà. Ọlọ́run ọba ń gbọ́, ẹ tó wà. Tó bá di bóde dogun kó dogun, tó bá di bóde jà kó jà, tá bá padà ya lù yín, ẹ̀ pọ̀ tó wà. Ṣùgbọ́n àwa à ń fi ìjẹ́ ọmọlúwàbí ní ilẹ̀ Yorùbá, a fi ń ṣe pẹ̀lú yín. À ń ṣe ọmọlúwàbí tí àwọn bàbá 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 wa ti jẹ́. Tí Awólọ́wọ̀ bá ṣe báyìí, ṣé many of you ẹ̀ ní kàwé? Ọmọ tálíkà tá lóṣì tá ní jákàjàká ni many of you bíi tèmi. Ìyá yín ò ní owó lọ́wọ́, bàbá yín ò lẹ́sìn lẹ́kàn. Tí Awólọ́wọ̀ bá ṣe rádaràda báyìí, táwólọ́wọ̀ joyè aládàáni kan jẹ, alájẹmọ́ra, alájẹmúdú níbi ẹja kúgbe bíi tiyín. Táwólọ́wọ̀ jẹ tó joyè wọ̀nbíríkì wọ̀bìyà, alájẹmọ́bi tó kàn, tó délé olókùn, ọmọ ọmọ ọwọ́ tó ń béèrè pé ẹ̀ẹ́dá náà ni. Táwólọ́wọ̀ bá ya gbogbo wọn bíi tiyín, many of you ẹ̀ ní kàwé. Boko Haram á ti pa yín dànù. Bá Tinubu free Sunday Igboho. South West governors, South West ọba, ẹ dìde, ẹ ṣe meeting pẹ̀lú bàbá Tinubu, ẹ free Sunday Igboho. Kò bá ìyàwó yín sùn, kò dẹ̀ bá àwọn ọmọ yín sùn, kò dẹ̀ fà yín nídìí ya. He need to go back to his family. Bàbá Awólọ́wọ̀ tó ṣe, tí wọ́n tún gbogbo òlu ṣe, bàtàwọn ará abídé rẹ̀ wọ́n bà ayé ẹ̀jẹ̀ ni. Bàbá Tinubu, there is nothing you can do. Ẹ lè rí Nàìjíríà tó. Nàìjíríà ti fọ́ lójú, Nàìjíríà ti bàjẹ́, Nàìjíríà ti jàjàgàjàgà, Nàìjíríà jàgàjàgà, Nàìjíríà jòkòjòkó, Nàìjíríà jẹgẹjẹgẹ. Bàbá Ọbásanjọ́, ojú tèké o, ojú rọ, ojú tẹlẹ pé èpè ọjà. Eedris Abdulkareem tó kọ Nàìjíríà jàgàjàgà, tẹ pàkàrí ẹ̀ níjọ́ kìíní àná, ó tún ti bọ́ta padà o. Idris tẹ pàkàrí ẹ̀ níjọ́ kìíní àná, ó tún ti jáde padà. Ẹ̀yin lẹ wà nígbà yẹn tẹ wà ní president tágbára ń gùn yìí, ṣé ẹ tún lè sáyàn Idris nísìn? Eedris Abdulkareem ó ti kọrin míì nísìn o. Ṣe lè sanction ẹ̀ nísìn again? Agbára ti kú lọ́wọ́ yín. Bí agbára ṣe máa kú lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ń sìn náà nìyẹn. Àwọn ọmọ Abíọ́lá náà ti ń fún àwọn ní búlò lẹ́nu yẹn. Àwọn ọmọ Abíọ́lá náà tó pa àwọn akọ́nà lulẹ̀. Ṣùgbọ́n Abíọ́lá kó láwó lọ́rọ̀, ó kó gbogbo nǹkan jọ lọ́jọ́ ayé ẹ̀, the richest man in Africa. Àwọn ọmọ Abíọ́lá, wọ́n sọ to the extent pé àwọn ọmọ Abíọ́lá kan wọ́n kú, wọ́n kú dànù. Kí ló pa wọ́n? Wọ́n ní wọ́n sì kí wọn rówó ra oògùn. Ẹ yẹ ká play kíní fún yín náà. Play.
Ọmọ kí wọ́n sáré ìwọ́gbẹ́ máa tó lé.
Ẹ jẹ́ kí Sunday Igboho wọlé.
Àwọn ọmọ Abíọ́lá ni wọ́n fara wọn lẹ́pọ̀n lọ́wọ́ yẹn. Ẹ rí wọ́n láwọn ọmọ Abíọ́lá kan kú, wọ́n ní kí ló pa wọ́n? Wọ́n ní wọ́n sick, wọn ò rí oògùn rà, wọn ò rówó fi ra oògùn. Ṣé ta ìmú yán ni àbí ta ìdun ọbẹ̀? Owó tẹ̀yìn náà ń kó kalẹ̀ nísìn, bóyá tí àwọn Abíọ́lá, mi ò ní kéèyàn má lówó o, bóyá tó bá, because kí nìyẹn rìn gílé lórí mi báyìí gbọ̀ngàn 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 wípé àwọn Abíọ́lá kú tó pé wọn ò rí owó ra oògùn. Bóyá tí bàbá wọn ò bá lówó, bóyá àwọn èèyàn ò bá help wọn, kán fún wọn lówó kán fi ra oògùn, bóyá ẹ̀mí ò bá má bọ́ lẹ́nu wọn. Àfikún yàn wọn o. Àwọn ọmọ tí náà tẹ̀ ń kówó jọ, tẹ̀ ń kówó jọ, bóyá kan lára èpè tí tálíkà ń ṣẹ́ fún yín, ìkan náà ọmọ yẹn kàn ya wèrè ni. Àwa fi ebi pa àwọn tó kù tí yín bá ọlọ́mọ wa jí yín dìde. Tó àdúrà wa gan òun jẹ́ kẹ́ forí lóṣù ká. Àní ẹ kọjú kú o, ẹ bá lo 1 million years láyé kẹ́ni mẹ̀túsẹ́là. Àdúrà wa ò ní jẹ́ kẹ́ forí lé èpè wa, kò ní jẹ́ kẹ́ forí, a máa fún yín lépè ní ẹ nílè forí lóṣù ká. Tó kù bá ń wọ ẹ̀yìn, Ọlọ́run á jí yín kalẹ̀, wọ́n á gbé jókòó báyìí, wọ́n á gbé tébù síwájú ọkùn tí ń sin yín pẹ̀lú tébù yìí sí àti ṣíà àti bẹ́ẹ̀dì àti èsì. Wọ́n wá gbé tébù síwájú yín, Ọlọ́run ní kò máa wo ẹ̀yìn. Aṣunú aṣiwèrè tó kó ọ̀rọ̀ ọjọ́ tí òmẹ́ni tó máa ná wẹ̀yìn kó wa àwọn ọmọ ẹ, ọmọ yìí kan wá orí àwa sán, àwa mú àwọn tó wà lẹ́yìn ẹ̀, àwa fòrò wọn, àwa fìtínà wọn. Ìyá tẹ́ fi jẹ́ wá, Ọlọ́run wá yan ọmọ yín kan, a máa fi àjà ọmọ yín tó kù tí yẹn wá ta ẹ wá gbọ́ ẹ̀yìn báyìí, ẹ sún ṣégè bàdá yẹ ẹkún. Ẹ fún wa ní freedom wa. Ẹ jẹ́ ká dá dúró. Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ ká dá dúró. Ẹ release Sunday, hashtag ẹ release Sunday Igboho, ẹ release Sunday Igboho, ẹ release Sunday Igboho. Wọ́n làwọn èèyàn sọ, wọ́n ní ẹ understand ọmọlúàbí, wèrè lẹ understand. Tàbátẹ̀ ya wèrè mọ́ yín lọ́wọ́. Yorùbá kì í tètè já o, ṣùgbọ́n tí Yorùbá bá bẹ̀rẹ̀ wàhálà, tí yẹn á padà ta. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mo ń jẹ́. If you have not thumb up on this show, ẹ tẹ thumb up yín. If you have not subscribed to this YouTube channel, Yorùbá Wuyì, ẹ̀hẹ́n, mo ní ẹ bá mi subscribe sí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Lórí Ìrìnkèrindò Yorùbá Wuyì, ó ní àwọn show kan tí máa ń jù síbẹ̀ tí ò sí lórí Yorùbá Wuyì. Àwọn short short videos kan tó make sense, ó máa ń wà níbẹ̀ lórí Ìrìnkèrindò Yorùbá Wuyì. Ẹ bá mi subscribe síbẹ̀. Yorùbá Wuyì náà, ẹ̀yin tẹ́ bá ti subscribe, ẹ subscribe. Ẹ̀yin tẹ́ bá ti tẹ notification bell yín, ẹ tẹ̀ ẹ tẹ̀. Mr. Adéyẹmí, ẹ káàbọ̀, ẹ ṣẹ̀dé. Tinubu fẹ́ lo Yorùbá, ó fẹ́ lo Sunday Igboho fi negotiate ní 2027. Bàbá Tinubu, ẹ má jẹ́ kéèpè pa yín, ọmọ olódòdè Àkànbí. Ó yá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, bàbá àgbà, ẹ rí ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́. Bàbá Àkànbí, ẹ bá wa release Sunday Igboho. Ẹ má bínú, ẹ má bínú tí má ti bú yín, ẹ má bínú. Ṣùgbọ́n mo fi Sunday Igboho sí ipò ọkọ mi, mo fi Sunday Igboho sí ipò bàbá mi, mo fi Sunday Igboho sí ipò ẹ̀gbọ́n mi, mo fi Sunday Igboho sí ipò èmi fún ara mi, bó lè jẹ́ èmi náà. Bí tí Sunday Igboho wà tó wà nínú ara mi, mi ìmọ̀ ara máa ń kan mí ni. Anytime bá rántí pé máa yẹn ṣì wà lẹ́yìn odi, orí mi máa gbóná náà, máa bí mi. Ara pé kí n rí gbà kí n sọ yín gbà, kí yẹn ta yín, kọ́ fi èmi àti sílẹ̀, kí n dì yín mú, kí yẹn ta yín, kí bẹ̀rẹ̀ sí ní gé yín jà, bẹ̀rẹ̀ sí ní sẹ̀yìn nígbò. Bóyá máa ń ṣe mí ní. Ẹ káàsán, Mr. Adéọlá. Ẹ lọ wò látúbẹ̀rẹ̀, ẹ jọ, ẹ wò ó, mo bẹ̀ yín. Ẹ̀rọ àtúbọ̀tán, àtúbọ̀tán lójú o, ẹ̀rọ àtúbọ̀tán yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa release olóyè Sunday Igboho, ẹ release ẹ. Ah, ọ̀rọ̀ yín ti sùn, ọ̀rọ̀ má lọ́rọ̀ yín, ẹ̀yin bàbá, ọ̀rọ̀ yín ò sùn mí. Wàláì, mo parọ́ ni, ọ̀rọ̀ yín ti sú mi. Ọ̀rọ̀ mo rọ̀rọ̀ yín títí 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 mi, ọ̀rọ̀ yín sú mi. Àbí ká fi yín gba pàrọ̀ ni? Àwọn àgbàyà, àwọn bàbá yìí, ká ta yín, ká lè fi yín gba pàrọ̀. Bóyá àwọn tó máa ń ṣe pàrọ̀ pàrọ̀, bóyá ó lè fún wa ní ke ẹ wọ́ọ̀tì ju ke lọ. Ẹ bá ta gbogbo yín pátápátá, bóyá gbogbo yín, ẹ̀yin gọ́fẹ̀sì mẹ́fẹ̀ẹ̀fà, ẹ bá pé ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà kalẹ̀, bí wọ́n lè fún wa ní báàfù, ẹ lè ẹ á lè gbàjú báàfù lọ. Ẹ bá wá gbọ́ bá Tinubu lé yín lórí, bí wọ́n lè fún wa ní drum oníke yẹn. Ń tẹ wọ́ọ̀tì nílẹ̀ Yorùbá nìyẹn o. Ẹ̀rí Sunday Igboho, ẹ̀rí Sunday Igboho. Yorùbá Wuyì ló kọ mi, Yorùbá Wuyì lèmi jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ọlẹ Yorùbá, ọmọjọ ọmọlẹ lóye tí òpó méjì. Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀. Ìyá mi sọ́jà yìí bí for them. Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀ ló máa pààrọ̀. Àbẹ̀ní ọmọdé wájú federal government. Oníyàn ẹ̀ṣẹ́ ọlọ́kà ẹ̀ṣẹ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀kọ́ àìbínú.
Tẹ́ bá yẹn gọ́ọ̀mẹ̀ntì ẹ̀dẹ́dẹ́ pé ẹ máa sign ẹ̀. Tẹ́ bá fẹ́ pààrọ̀ mi sẹ́ máa sign ẹ̀ because mo ní yín lára. Tẹ́ bá sign ẹ̀, ẹ̀yin àti onítọ̀ ìmàjọ déwájú Elédùmarè. Èdè kí wọ́n lọ́run lójú lásán.